Kí ló dé tí àwọn baba ńlá wa tí wọ́n ní àkọsílẹ̀? Kí ló dé tó jẹ́ pé àwọn baba ńlá wa wọ́n wà illiterate, wọn ò mọ̀wé, wọn ò dẹ̀ ní ìwé tí wọ́n máa kọ sílẹ̀ ńlẹ̀ di àwọn ọmọ wọn? Kí ló dé tó jẹ́ pé wọn ò ṣe ronú kán ní àròjinlẹ̀ wípé táwọn bá kọ ìwé, àwọn ọmọ máa dé bá? Kí ló dé tó fi ń wáyé bẹ́ẹ̀ tí àwọn onímọ̀ líle tí wọ́n wá kọ Àlùkùránì ńlẹ̀ de àwọn ọmọ wọn, tí àwọn kiriyó tí wọ́n kọ Bíbélì ńlẹ̀ de àwọn ọmọ wọn, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ancestors tèmi wọn ò lè kọ nǹkan kan ńlẹ̀ de àwọn ọmọ wọn? Nínú Bíbélì tí wọ́n kọ yìí, a rí oríṣiríṣi ìmọ̀, a rí oríṣiríṣi ìmọ̀ràn, a dẹ̀ rí oríṣiríṣi òfin. Nínú Àlùkùránì tí wọ́n kọ yìí náà, a bá oríṣiríṣi nǹkan nínú ẹ̀. Bí àpẹẹrẹ, ẹ pa wọ́n, ẹ lé wọn, ẹ gé wọn lórí, ẹran ni yín, shepherd, sheep, lóríṣiríṣi bẹ́ẹ̀. Bí obìnrin tó bá jẹ́ ìyàwó ilé bá lọ ṣe àgbèrè, bí ọkùnrin míì bá dolóyún, ọkọ ilé yẹn gbọ́dọ̀ tún gba ọmọ yẹn àti obìnrin yẹn. Ó wà nínú Àlùkùránì. Bíi pé kí a mú ìyàwó adopted son wá ní ìsìn, ká gbà á, it is normal. Ká bá ìyàwó ọmọ wa sùn, it is normal. Ká máa jẹ ọmọ ara wa nínú Bible àti Quran, it is normal. Béèyàn ò bá ti lè jagun, débi kó tún máa jagun sí ọ̀nà Allah, it is normal. Why táwọn baba ńlá wa ò ṣe kọ gbogbo nǹkan báyìí náà ńlẹ̀ fún àwa tí wọ́n fi wà illiterate? Ṣùgbọ́n kí ló dé tí wọ́n wá ń pass message sínú ọpọlọ wa àti sínú ọkàn wa tó wá jẹ́ pé tí wọ́n wá dá yàtọ̀? Now, níbi táwọn baba ńlá wa ṣe wà illiterate dé, wọ́n wọnú igbó, wọ́n wá igi tó ní specific name tí a mọ̀, wọ́n wá sọ ní pákò, wọ́n fi ń fọ eyín. Àwa ọmọ tá wá wà educated, orí wa dàrú débi pé a lè modernize igi tí wọ́n ń pè ní pákó yẹn, káwa náà modernize ẹ̀ ká fi máa generate owó fún ara wa. Ṣé pé àwọn bàbá wa ò rí nǹkan gidi gbé ṣe? Wọn ò rí nǹkan gidi gbé ṣe. Ṣé pé àwọn baba ńlá wa tí wọ́n ò kọ nǹkan kan kalẹ̀, wọ́n wá mú ewé tẹ́ mọ orúkọ igi yẹn dáadáa, wọ́n máa fi pọ́n ọ̀pẹ lọ sí òkè, wọ́n á fi dá ẹmu. Kí ló dé tí àwọn ọmọ wa tá wá wà educated yẹn, ká lè kọ nǹkan kalẹ̀ yẹn, tí àwa lè modernize ewé yẹn tí wọ́n fi ń gun ọ̀pẹ lọ láti 1900 títí di 2023? Àwọn ọmọ tá kàwé, tá wà educated. Kí ló dé táwọn bàbá wa tó ní àkọọ́lẹ̀ yẹn, tí wọ́n ń wò ṣùṣùṣùṣù, tí wọ́n mú ọ̀pẹ, tí wọ́n yọ epo jáde nínú ẹ̀, táwa ọmọ ìsìn dẹ̀ fi ń se ọbẹ̀, tá fi ń dín àkàrà elépo, tá fi ń ṣe many things? Still náà, àwa yìí náà a lè kọ sílẹ̀, a dẹ̀ lè modernize ẹ̀. Ṣùgbọ́n àwọn tí ẹbí wọn ń kọ nǹkan sílẹ̀, wọ́n wá sí ilẹ̀, wọ́n wá gé igi. Nígbà tí wọ́n gé igi yẹn tán, wọ́n file igi yẹn, wọ́n sọ di toothpick. Àwọn bàbá yẹn ń jẹ pákò, àwọn ń jẹ toothpick. Wọ́n tún wá ń ta padà fún ẹ̀yin tẹ́ ẹ ka ìwé tí bàbá yóò ta nǹkan kan sílẹ̀ yẹn. Ṣé a ní làákàyè? Àwọn bàbá ńlá wa mú àgbàdo, wọ́n lọ̀ ọ́, wọ́n fi ń ṣe túwó. Wọ́n mú àgbàdo tí wọ́n lọ̀, wọ́n fi ń ṣe ògì, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwa tá wá kàwé, kí ló dé tá lè modernize àgbàdo yẹn àbí ògì yẹn? Tó bá tiẹ̀ kàn rángìdá, àwa tí a kàwé yìí, táwọn bàbá wa ò kọ̀wé ńlẹ̀ bíi Quran àbí bíi Bible yìí, ká wá múrú story jagunjagun yẹn.
Kẹ wá mú story yẹn, kẹ wá mú story Ìrèké Oníbùdó, kẹ mú story Igbó Irúnmọlẹ̀, àwọn story bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ, Ọmọ Elépo Dẹ̀yìn yẹn, ká wá combine gbogbo story yẹn pọ̀ sí ojú kan, kí English version yẹn wà, kí Yorùbá version yẹn wà. Ẹ mọ̀ pé àwa táwa educated nísìnyẹn, a máa make more money. Ṣe pé orí àwa táwa educated nísìnyẹn yóò pé orí àwọn baba ńlá wa yẹn ló pé tí wọn ò kọ sílẹ̀, tó dẹ̀ ká wá follow instruction àti line wọn, káwa wá modernize ẹ̀. Àwa wá ń sọ pé àwọn bàbá wa ò kọ ìwé sílẹ̀. Ṣe pé orí àwa yìí ti dàrú? A ní nǹkan tá à ń fọpọlọ ṣe. Àwọn bàbá wa tó kàn kankan sílẹ̀ yìí, wọ́n ṣe ayẹta, òyìnbó ṣe bulletproof. Àwọn bàbá wa yìí máa ṣe aṣọ òkè. Àwọn bàbá wa náà máa ṣe Kampala, wọ́n máa ń palárò. Báwo làwọn ọmọ ìsìn tá kàwé, tá wà educated, ṣe modernize àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn? A fool, wọ́n ní àpọ́nlé ni mọ́là, Haúsá làwùsá máa máa jẹ́. Wọ́n máa ń pe Nàìjíríà ní giant of Africa. Gbogbo alágbára àbí olówó mélòó lẹ ti rí tí wọ́n ṣe pé giant ló máa ń guide wọn? Ẹ wo orú brother wa MC Olúọmọ nísìn. Tẹ bá wo àwọn tó ń tẹ̀lé lẹ́yìn sí, òmìrán ni wọ́n. Tẹ bá wọnú Báíbù yín, àwọn tó ń tẹ̀lé David lẹ́yìn, òmìrán ni wọ́n. Àwọn tó ń tẹ̀lé Muhammed lẹ́yìn, òmìrán ni wọ́n. So tẹ bá rí gbogbo ìlú tó bá ti, gbogbo èèyàn tó bá ti já lágbára, tó ní owó, àwọn monsters ló máa ń tẹ̀lé wọn. Nígbà tó ń pè é ní giant of Africa, ṣé ẹ ti realize sí pé Cameroon currency ó ti wà higher than Nigerian currency? Bẹ́ẹ̀ ṣe ń fa àdúrà jagun, tẹ́ ń bind àwọn bàbá yín lórí ilẹ̀, bẹ́ẹ̀ ṣe ń bind èṣù, tẹ́ ń tẹ́ èṣù mọ́lẹ̀, bẹ́ẹ̀ ṣe ń bind ọlá ìlú, tẹ́ ṣe ń bind owó. Tó bá jẹ́ pé ẹ̀yin lè modernize ẹyọ owó, kẹ́yìn náà upgrade ẹyọ owó, ẹ̀ mọ iye tẹ́ máa make ni nínú education tẹ́ a ní yẹn, táwọn bàbá wa ò ní tí wọ́n kọ sílẹ̀ yẹn. Ṣùgbọ́n ẹyọ owó yẹn, kẹ́ bá tẹ̀ wá fi design nǹkan kan, ipa ẹyọ owó tán ló ń gbà ẹ́ lélẹ̀ o, bó jẹ́ irun lẹ́ ń fi sí, bó jẹ́ ara jígì lára fi sí, bó jẹ́ necklace ni, ṣé wọn ká tún create jobs ṣá? Ṣé wọn kò tẹ́ bá mú ìwé aláwùyé, ìwé olórìkè ló ní ibùdó yẹn, tẹ́ bá convert ẹ̀ sí English, ṣé wọn kò máa fi create jobs ṣá? Tẹ́ bá wo story jagunjagun yẹn, tẹ́ bá translate ẹ̀ ní English, ẹ fi ṣe ìwé jáde, tẹ́ mú gbogbo àwọn ìwé ilẹ̀ Yorùbá, tẹ́ pile ẹ̀ pọ̀, tẹ́ convert ẹ̀ sórí kan, ṣé ẹ pé máa create job ṣá? Àwọn nǹkan táwọn bàbá ńlá wa ṣe sílẹ̀ yẹn, ṣé wọn pé máa create job ṣá? Àwọn bàbá ńlá wa tó ṣe ọ̀jọ̀jọ̀, ṣé wọn pé máa create job ṣá? Irú odò Ọ̀ṣun yẹn, ó fake, ó real, tẹ́ bá modernize ẹ̀, tẹ́ gbé nǹkan yẹn lárugẹ, àbí Zuma Rock, tẹ́ modernize ẹ̀, tẹ́ gbé nǹkan yẹn ní arugẹ, ẹ mọye tẹ́ máa generate, tẹ́ máa make. Ẹ̀yin wá ń sọ pé Quran alápọ̀nlé, ẹ̀yin wá ń sọ pé Bible alápọ̀nlé. Ẹ jẹ́ n sọ yàtọ̀ fún yín. ₦5, ₦10, ₦20, àwa là ń pọ́nlé ní ìsìn. Ṣé ₦5, ₦10, ₦20 lórí ₦50, ṣó sì ní àpọ́nlé mọ́ láàrin èmi àti yín? Ẹjọ́ jẹ́ ẹ̀yin tó bá ní làákàyè, ṣé owó yẹn ní àpọ́nlé mọ́? Àwọn onímọ̀ líle tí bàbá yẹn sọ wọ́n lórúkọ, àwọn bàbá yẹn tó nǹkan kọ́kọ́ sílẹ̀ yẹn, wọ́n ń sọ fún yín pé eléyìí ẹ̀sìn, eléyìí ẹ̀sìn ìmọ̀ líle ni. Láàrin èmi àti yín, wọ́n á já yín ní búlálà títí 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 nílé kéwú wípé kẹ́ ẹ lè kọ́ èdè. Ṣé ìmọ̀ yẹn ò le? Ìmọ̀ tó yẹ pé àwọn kan ní ọ̀lẹ tó ń tẹ̀lé àáfàá alápá má ṣiṣẹ́, tó lè modernize nǹkan ilẹ̀ tiẹ̀, tó ń tẹ̀lé àáfàá káàkiri, tó bá ti kọ́ kéwú tán, wàá tún lọ kọ́ ìtumọ̀. At the end of the day náà, èrè wo ló ń jẹ? Diesel ní ìsìn 1,200, epo is about 600 plus. Ẹ jọ̀ọ́, ṣé ẹ kéwú tó? Ṣé ẹ gbàdúrà tó? Ẹ ṣe ọdún yín, ọjọ́ bíi rapist àbí jagunjagun ní ìlú tó ti ṣèjáde wọn, wọn ò máa fún wọn lọ́lùdé, wọn ò fún wọn lọ́lùdé. Ẹ̀yin wá lanu gbàgà, ẹ náà bàbá yín ò kọ ìwé sílẹ̀, ẹ náà bàbá yín ò ṣe nǹkan sílẹ̀. Majority ẹ̀yin ọmọ onílẹ̀ tẹ́ ń ta ilẹ̀ káàkiri, ń ṣe ilẹ̀ táwọn bàbá ńlá yín jagun gbà lẹ́yìn ń tà káàkiri, tẹ́ fi ń pera yín lọ́mọ onílẹ̀ ni.
Ṣé ìrun ni wọ́n fi gba ilẹ̀ yẹn àbí àdúrà? Gbogbo àwọn church ńláńlá tí ẹ mọ̀, tí ẹ ń rí kákàkiri, bí wọ́n ṣe ń fàdúrà jagun tó, kí ló ń ṣẹlẹ̀ ní ìlú yìí? Nàìjíríà wà confused, confusion wà lórí ilẹ̀. Àwa ní a ní oríṣiríṣi owó tó dẹ̀ ní value. Àwa la ní oríṣiríṣi ẹ̀sìn tí kò ní value. Àwa la ní oríṣiríṣi èdè tí kò ní value. Ní Nàìjíríà tá a jọ wà, tá a jọ ń gbé yìí, ẹ mọ̀ pé Haúsá ló better jù. Ṣẹ́rí ilẹ̀ Yorùbá, èdè àìyedè yẹn kàn ti kọ́ sí wa wípé just six state tí a níyẹn, ká má tún lè ní làákàyè. Kí èèyàn kan wá bọ́ta ní 21st century kó ní ẹ̀sìn làwọn gbé dání o, ìrun làwọn wáyé wá kí. Látọdún tí bàbá ńlá kó bàbá yín ti ń kí ìrun, tí wọ́n ti ń kọ́ mọ́ṣáláṣí, kí ni èrè tí a ti jẹ ní ìdí ẹ̀ bí kò ń ṣe foolishness? Wájú orí yẹn á kọ́kọ́ jóná. Wèrè kan sọ fún mi pé irun tèmi kún, mi ò rówó fi gẹ̀. Accepted. Ó mọ̀ pé láti maintain irun tó kùn yìí, ó wà expensive ju kéèyàn gẹrun lọ. Orí ẹ kò pé. Àwọn bàbá ńlá ẹ wá ń sọ fún ẹ pé ẹ̀sìn yìí, ẹ̀sìn ìmọ̀ líle ni. Wọ́n tó bá jẹ́ yóò ní ìsìn, wọ́n fún ara ẹ ti mọ̀ pé ó ti agree pé ẹran ni ẹ́. Ìwọ fún ara ẹ ti wà pé ẹran ni ẹ́. The Lord is my shepherd and I shall not want. He makes me lie down in the corner store and whatever. Ibi tí wọ́n máa ń fi ẹran sí, ibi pápá oko tútù. Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ó mú mi lọ sí ibi pápá oko tútù, ó tu ọkàn mi lára. Ẹran náà máa ń mú lọ síbi pápá oko tútù tí wọ́n máa ń tún ọkàn ẹ̀ lára. Ẹran ni. Àwọn bàbá ńlá ẹ sọ pé ìwọ ọmọ ẹkùn, ìwọ ọmọ àjànàkú. Wọn ò kọ sílẹ̀, wọ́n ń sọ fún ẹ kó wà ní ìwà láàyè àti ọpọlọ orí ẹ. Ìwọ ní wo ò ní sense. Wọn náà, àwọn bàbá ńlá tiwọ ò kọ̀wé sílẹ̀. Ìmọ̀lẹ́ tó ń kọ yẹn, mo wá fẹ́ challenge ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin onímọ̀ líle. Mo challenge yín, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Ìlọrin pátápátá. Ẹ jáde síta kẹ́ wàásù. Ẹ má náà mọ̀ ń bí o. Ẹ wàásù Muhammed, Muhammed sọ, ẹ wàásù ẹ ìgbésí ayé ẹ, kẹ́ bọ́sà kẹ́ bẹ̀rẹ̀ sí máa sọ ìgbésí ayé Muhammed lẹ́yọ kọ̀ọ̀kan jáde. Ẹ ṣe wáàsí lórí Muhammed. Mo challenge gbogbo ẹ̀yin aláàfáà àti ẹ̀yin gbogbo mùsùlùmí, ẹ bẹ̀rẹ̀ sí ń jáde sórí social media, kẹ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí ń lọ sí ìletò sí ìletò, agbolé sí agbolé, kẹ́ dẹ̀ máa ṣèsọjí gbangba wípé kẹ́ wá máa fi Muhammed sọ, kẹ́ wá máa fi ṣe ìwàásù fún gbogbo èèyàn. Tó bá tẹ́ bá mọ̀ wípé ẹ̀sìn yín dá yín lójú, gbogbo ẹ̀yin aláàfáà, ẹ̀yin imam, ẹ̀yin sheik, ẹ wá síta, ẹ wàásù lórí Muhammed, kẹ́ dẹ̀ sọ ìgbésí ayé Muhammed fún gbogbo agbára ayé kí wọ́n gbọ́, àti ìdí tí ẹ fi ń tẹ̀lé pẹ̀lú ìwà tó wà ní ọwọ́ Muhammed. Àwọn kiriyó, wọ́n ti sọ òótọ́ fún yín. Jésù bẹ́ẹ̀gì fún yín, ó bẹ́ èpè fún Judas Iscariot. Jésù bẹ́ igi fún igi ọ̀pọ̀tọ́. So táwọn náà bá ní gbogbo ọ̀tá àwọn kú, wọ́n kú, wọ́n fi tẹ̀lé master wọn ni. Tọ́ máa ní kí gbogbo ogun ayé wọn kó wó, wọ́n fi tẹ̀lé master wọn ni. Torí master wọn, gbogbo ogun tó ń jà náà, wọ́n padà wó lórí igi àgbélébù. Wọ́n máa kan gbogbo yín má àgbélébù gbẹ̀yìn ni. Báyọ̀ náà ṣe ní kàn yín má àgbélébù. Ṣebí gbogbo ẹnu ẹ̀ láti wà tá ti ń ra diesel 1,200, tá ń ra epo ní 630, transport tí wọ́n yẹn. Wọ́n ṣe kan master yín má àgbélébù, bẹ́ẹ̀ náà ni country yín ṣe ń kàn gbogbo yín má àgbélébù. It's high time for you to people to understand that you need government, not God, to develop your state for you. It's not the right time for you people to have the reason. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń pariwo Mohbad, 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 Mohbad ti kú o. Ta lọ́lọ́run ò tí ì kú? Ṣẹ́yìn ò mọ̀ pé àwọn tó mú Ta lọ́lọ́run ò kí ń ṣe mùsùlùmí, àwọn onímọ̀ líle ló mú ni? Ṣẹ́yìn ò realize pé case Ta lọ́lọ́run is like kàn fẹ́ silence it for the truth not to appear, for people not to understand the truth? Truly, mo mọ̀ pé ó ń sọ pé òun múyàn lẹ́pọ̀n dání. Truly, mo mọ̀ pé ó sọ pé òun fún ẹpọ̀n ènìyàn. Accepted. But tẹ bá sọ fáwọn màámi àbáwọn àgbààgbà pé ẹ jẹ̀bù rẹ, ẹ̀yin awo olùgbẹ́bẹ̀, mo mọ̀ kó máa jèbù rẹ̀, mo mọ̀ kó máa jèbù rẹ̀. Ṣùgbọ́n lórí case Ta lọ́lọ́run, ṣẹ́rí pọ́n fún freedom ni.
Èmi ti cross mind mi jọ́ tí mo ti mọ̀ pọ́n ti tan Tani Olohun lọ sí Ìlọrin. Èmi ti cross mind mi pé kò sẹ́ni táyé ò lè mú, wọ́n máa pa máa yẹn sáyé ni, wọ́n lè fẹ́ silent ẹ̀ ni. Èmi ti mọ plan wọn látijọ́ tí wọ́n ti mú. Tẹ́ bá ka Bíbélì yín dáadáa, ẹ̀rí ìgbà tí wọ́n fẹ́ mú Jésù. Tẹ́ bá ka story Muhammed náà, tó o bá jẹ poison, gbogbo ìyàwó wọn ló máa dó tán. The same thing náà ní Ta lọ́lọ́run. Mohbad ti kú. Orin tí Mohbad ń kọ, kò kọrin Islamic, kò kọrin Christianity, ṣùgbọ́n ó blow out the world. Why tẹ̀yin àyìn onímọ̀ nílé ẹ̀ ṣe ní sense kẹ́ ẹ ronú pé ẹ ní láti develop life yín for something better, kẹ́ gbé ìgbésí ayé rádaràdá tẹ̀ ń gbé yẹn, kẹ́ gbé sílẹ̀, kẹ́ ẹ wò ó pé government la need. We need good schools tó máa kọ́ àwọn ọmọ wa ní àṣà wa. Ilẹ̀ Yorùbá mẹ́ẹ̀ẹ́fà yẹn ni mò ń bá wí. I need the school. Ọbásanjọ́ sọ fún yín pé ẹ dìde, ẹ dìde. Ọbásanjọ́ sọ fún yín pé kẹ́ ẹ jókòó, ẹ jókòó. Ta ni ọba? Ẹni tó ń pàṣẹ lọ́ba náà. Ẹni tí wọ́n ń gbọ́rọ̀ sí lẹ́nu, tí wọ́n dẹ̀ ń obey ọ̀rọ̀ ẹ̀ ní ọba. Mi ò ṣe mistake nǹkan tí mo sọ. Èèyàn ní ẹ dìde, ẹ dìde. Èèyàn ní ẹ jókòó, ẹ jókòó. Ọba ló ń pàṣẹ fún àwọn ọba táwọn ọba fi ń jẹ. Ọbásanjọ́ ló ń pè ní ọba àwọn ọba. Mi ì sọ pé nǹkan tó ṣe right or wrong. Mo ń sọ pé that moment yẹn tó ń pàṣẹ yẹn, òun gángan lọ́ba. Tẹ́yìn bá wá jẹ́ ọba ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàrọ̀ òjíire, kí ló dé tẹ́ ń ṣe ń jẹ́ pé àwọn tẹ́ ẹ lè lọ sí ọ̀dọ̀ àwọn government, kẹ́ sọ fún àwọn government yìí pé ẹ legalize èdè wa lórí ilẹ̀ wa àti ní school wa, àṣà àti ìṣe wa, kí wọ́n gbé padà sínú educational system? Kí ló dé táwọn ọba yẹn ò ṣe fight yìí pé òkè o, àwọn ìwé yìí, ìwé science mélòó lẹ́lẹ́ kó ń convert sílẹ̀ sí Yorùbá language? Ìwé wo làwọn doctor ní tí wọ́n ń convert sí Yorùbá language? Àfi ìwé ẹ̀sìn. Ẹ ti ní mọ̀ pé amúnilẹ́rú ni. Káwọn ọba yẹn dìde ní gbogbo àgbègbè wọn àti àwọn baálẹ̀, kí wọ́n announce gbogbo school tó ń kó lè wà ní state wọn. Àṣà àti ìṣe wọn gbọ́dọ̀ máa ṣe. Bóyá every Friday káwọn ọmọ máa wọṣọ culture wá sí school, bóyá every last Friday of the month ni kí wọ́n máa wọ̀, kí wọ́n kọ́ àwọn ọmọ wa ní oṣù January orúkọ tó ń jẹ́, oṣù February orúkọ tó ń jẹ́, oṣù March orúkọ tó ń jẹ́, ọjọ́ Sunday lọ́sẹ̀ bẹ̀rẹ̀ orúkọ tó ń jẹ́, Àìkú ni, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, ọjọ́. Kọ́ bẹ̀rẹ̀ sí máa kọ́ àwọn ọmọ ẹ ní àṣà àti ìṣe, kọ́ máa kọ́ wọn ní àṣà àti ìṣe Àràgó àti British mọ́. Mi ní kọ́ máa kọ́ wọn ní English, torí pé tí wọ́n bá travel, kọ́ bẹ̀rẹ̀ sí máa kọ́ èèyàn. Àwọn Haúsá develop language on to the point pé tẹ bá mú àwọn fóònù yín nísìnyí, ẹ lọ sórí language, ẹ rí i pé Haúsá lè máa bá lórí ẹ̀. Àbáwọn itel phone kéékèèké yẹn, Haúsá lè máa bá ń bẹ̀. Tẹ bá ń lọ sí anywhere, tẹ bá gbọ́ Haúsá, you are good to go. Ẹ rí i pé àwọn yẹn ní foresight. Haúsá èyí tẹ fi ń kọ́ Arabic yẹn, tẹ bá kúkú wá lọ ń kọ́ Haúsá, ó pè tàǹkẹ́ lọ kọ́ èdè tó ò lè gbà yín nígbà ìṣòro, tó lè gbà yín nígbà ìmọ́lẹ̀. Hausa language lè gbé yín lọ anywhere, ẹ lè sọ anywhere ní 36 states of Nigeria. Hausa is the best instead of Arabic. I need the government, I need the Allah, I need the Jehovah. Látijọ́ ta ti ń pè wọ́n, nǹkan lé sí èlò ta bag of rice ní ìsìn. Àwọn ọba mélòó ló gbé mọ́tò ńlẹ̀ ní community wọn káwọn ọmọ yẹn máa lọ sí school, àwọn ọmọ age from 3 years to 8 years? Àbí kankan gbé school bus kọ̀ọ̀kan lẹ̀ fún each each school, kí wọ́n dẹ̀ ya aṣojú sí kó máa monitor school bus yẹn. Àwọn ọmọ tó máa ti bá ní títì, tó bá ti jẹ́ pé school wọn ni, kó gbé wọn. Kí school míì náà kó bá ṣíṣe bẹ́ẹ̀ síbẹ̀, tó yẹ pé particular school kan ni àwọn ọmọ yẹn máa ní driver yẹn máa gbé. Ní gbogbo government school tó wà ní àwọn ìlú yẹn pátápátá tó jẹ́ 36 state yẹn, kó fún school bus kọ̀ọ̀kan ní Marcopolo kọ̀ọ̀kan, bí BRT tó mọ́tò tó ń lò fún BRT, kọ́n dẹ̀ máa monitor ẹ̀, kókò máa kó school children. Ìyẹn á tún dín salary ò dàgbà. Gbogbo nǹkan Nàìjíríà yóò dàgbà. Ẹ dẹ̀ ń sọ pé ẹ̀sìn lẹ fẹ́ ṣe, kó pàwọn bàbá yóò gbé nǹkan gidi ńlẹ̀ dèyìn, pàwọn bàbá yóò kọ̀ọ̀kan lẹ̀. Ò dẹ̀ ń jẹ̀fọ́, ò ń jẹ ewédú, ò ń jẹ gbẹ̀gìrì tí wọ́n train ẹ̀, ò dẹ̀ modernize ẹ̀, ò ń mu ògùrọ̀, ò ń mu pàmí, wọ́n ń gbé ẹ lọ sílé alágbo, ò modernize àgbo yẹn, ò ń lá ẹbu, ò ń lá ẹ̀pà jẹ̀bú. Tó kú ẹ̀ ò bá lè dáadáa sìn wà á ní òun wá àgbo jẹ̀bú, òun wá àfàtọ̀, òun wá alẹ́ lórí burúkú. Ẹ̀yin onímọ̀ líle yìí tó yẹ pé gbogbo yín, ṣàṣà ni wọ́n bí sílé alágbo nínú yín, ṣàṣà ni wọ́n bí sílé adáhunṣe, ṣàṣà ni wọ́n bí sílé tó mú àgbo, tó yẹ pé majority yín sìn, Tí nǹkan bá ń ṣe yín sìn yín, ẹni tó bá ti máa gbo ààrẹ ajá pápápá. Àwọn bàbá ọ̀dẹ̀ kọ̀ọ̀kan lẹ̀, wọ́n lè ṣe nǹkan lẹ̀, àwọn nǹkan tó ń ṣe ńlẹ̀ yẹn, ẹ lè modernize ẹ̀. Ẹ̀yin onímọ̀ líle, ẹ ti sinmi. Inú mi kún o, ẹ bú mi. Owó tí mo fi ń maintain irun yìí, kò ṣírò owó tó fi ń bọ́ ìyàwó àtọmọ àti tí wọn náà fi ń jẹun, kò tó owó tí mo fi ń maintain irun mi. Animals.